Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Mo kàn ń bá èèyàn kan sọ̀rọ̀ ní Nàìjíríà wà ní wá ní pé à mo tiẹ̀ ń wò mí láti jọ́ pé àmì kọ́ ilé sí Nàìjíríà. Mo wá fún lésì, mo ní tẹ́ bá jẹ́ kì í ṣe pé kò wu èèyàn láti kọ́lé sí Nàìjíríà, but owó tíyàn fi ń tọrẹ òun ló ń lọ níbẹ̀ yẹn tí wọ́n máa fún yàn. Mo ní and I appreciate you o pé o bèè lọ́wọ́ mi o pé mi kọ́lé, because àìmọye èèyàn tó yẹ pé èèyàn ń ṣe oore fún, wọn ò ever béèrè lọ́wọ́ èèyàn rí pé ṣé èèyàn kọ́lé sí Nàìjíríà. Then secondly, àti kọ́lé náà kì í ṣe wàhálà ń gbà mí, but ẹ̀mélòó ni mo wá sí Nàìjíríà ọ̀hún? Because èmi ò lè lọ tie millions down ní Nàìjíríà sí kí ni mò ń kọ́lé kan kó yẹ pé ọdún 5 mi lọ visit ilé yẹn, kó yẹ pé lómi ló máa gbádùn ilé náà. So that's another reason tí mi fi kọ́lé. But mo kàn sọ fún ni pé ìjọ́ kan mo wo pépà àwọn tí mo máa ń fún ní owó ní Nàìjíríà, mo ní láti ya sọnù nítorí mo fẹ́ máa ní heart palpitation. Kì í ṣe pé wọ́n dẹ̀ rán èèyàn iṣẹ́ o, but ojú ló ń rojú ṣàánú ní ọ̀rọ̀ àwọn èèyàn ń gbà mí. And sometimes they will appreciate you, sometimes they won't appreciate you. It's okay as long tí Ọlọ́run bá appreciate ẹ tó dẹ̀ kọjá ààrẹ, because wọ́n máa ń ní ọwọ́ fúnifúni òkè ló ń wà. Ayé àtijọ́ nìyẹn, ó máa wà lókè o tó bá fúnyàn lówó with sense ni o. Tó bá lọ fúnyàn lówó tó yẹ pé o máa fi ṣe oríire fún rẹ, ọwọ́ yẹn máa jábọ́ sílẹ̀ ni o. Èmi ò sọ pé kíyàn má ṣe oore o, but kíyàn má ṣe oore tó máa pààyàn lára, because wọn ò rí tí ẹ rò. Because mo ka quote kan láìpẹ́ yìí, ó ní wo bí àwọn èèyàn ṣe máa ń gbàgbé tó bá kú. Ó ní kíyàn máa wò, kíyàn pay attention sí how soon tó yẹ pé they will cry and just move on. Tí olódìyàn bá kú, nǹkan tó máa ṣẹlẹ̀ síyàn náà nìyẹn, wọ́n máa sunkún díẹ̀ náà ni and they will move on. Bí ilé ayé ṣe wà nìyẹn. So má ní rí ẹ lára láti ṣe nǹkan fún anybody. Tọ́jú ara ẹ. Health insurance is very very important. Kí o ní health insurance. Ọlọ́mọ yẹn ká rí ọ̀pọ̀lọpọ̀ wa náà láti ń dàgbà. Tí wọ́n bá ti wọ 40s, 50, 60, 70, oríṣiríṣi àìsàn kéékèèké ló máa ń creep on èèyàn kí wọ́n fi ṣe èèyàn. It's part of aging. Wọ́n lò dàgbà, ojú ò rí nǹkan ló máa fọwọ́ mú. So ẹ má yẹ ká kí ìdára wa. Ẹlòmíràn máa lẹ́sẹ̀ òun wú. Definitely, tí wọ́n bá ní high blood pressure ńgbà mí, ẹsẹ̀ yẹn máa máa wú. Òun tí wọ́n bá ní CHF, congestive heart failure, diabetes pàápàá máa ń jẹ́ kẹ́sẹ̀ èèyàn wú. Kí wọ́n tọ́jú ara yàn. Èèyàn máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni. Don't get carried away. Kọ́ máa ní you are giving, you are generous. Yeah, you are a giving person, you are generous, but give with sense. Tọ́jú ara ẹ. You cannot pour from empty cup o. Whatever you have ló máa fún yàn. Nǹkan tí yóò bá ní, èèyàn ò lè fún yàn. Má ní rẹ lára láti ṣe nǹkan fún anybody. Tí oúnjẹ ò bá tó ẹ jẹ, má fi oúnjẹ tó tó ẹ jẹ kó tún fi tọrẹ nínú ẹ̀. Olú ẹ̀ máa pe bí sùn ni. Sọ̀rọ̀ tí mo sọ nìyẹn. First of all, mi kì í lọ sí Nàìjíríà déédéé bí ẹlòmíì tó súnmọ́ London tó yẹ kó máa ń lọ frequently. So that's why one of the reasons tí mi fi kọ́lé. Then I'm giving a lot out tó yẹ pé some people, they don't know, they don't appreciate. Some people know, they appreciate. It's between me and my God, because some people, they won't show gratitude. Tó bá ti fún wọn, wọ́n ti multiply ẹ̀, wọ́n ti divide ẹ̀, wọ́n ti subtract ẹ̀, mélòó ló fún àwọn bọ̀rọ̀. Àwọn èèyàn bẹ́ẹ̀ yọkọ̀ máa bèèrè lọ́wọ́ ara wọn pé kí lẹ fún onítọ̀hún yẹn rí. Tẹ bá dáhùn lọ́kàn yín pé ẹ̀ fún rí anything, téèyàn bá fún yẹn, appreciate ẹ̀. Ẹ̀ tó dúpẹ́ orí àná, ó máa rí mi gbà, because àwọn tó ń fún yín ń wò yín. Kẹ tó gbà wọn, ẹ máa pè. Tẹ bá ti gbà, owó lẹ máa ṣe. Kò sí pé ẹ ń pè thank you. Everybody, kò sẹ́ni tó ní dementia, wọ́n rántí bọ́ pé ọwọ́ fúnifúni òkè ló ń wà. Kíyàn fúnyàn pẹ̀lú sense nísìnyí o, yóò máa ní rẹ̀ lára. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí, bọ́ ẹ jẹ́ ká tọ́jú ara wa. Take care of yourself, because tó bá fún wọn, wọ́n máa shift, wọ́n lọ sọ́dọ̀ ẹlòmíì tó tún máa fún wa fún wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa wà dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.